Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ah, ó ti fi wá di lemọ́lemọ́ ẹ̀ lemọ́lemọ́ ìwà kan máa ju kinní. Ah, shit. Máa block ẹ̀ later. Wàá kàn máa ju kinní lemọ́lemọ́. Òṣìwò ló mú ẹ ná ẹ èèyàn tí ní ṣe bẹ̀rẹ̀ sí òwá tí wọ́n máa ju ẹ kán dáwó máa sọ account síbẹ̀. Nígbà tó bá kó gbogbo owó ẹ̀ tán tó wà ní account ẹ̀ gan, ara rọ̀ ẹ̀, ara máa rọ̀ ẹ̀ nígbà tó bá kó gbogbo owó ẹ̀ tán. Ẹ jẹ́ kí n wo bí mo lè block ẹ̀ bíbà ẹ̀. Ò ní jẹ́ káwọn èèyàn máa enjoy show lọ, ẹ̀ máa lọ ju rádaràda kan lórí pé ibi báyìí tó ń gbà tó nídìí owó òṣì lọ bá Dorcas ẹ ṣéyàn kúkú gbó kúkú láìkí irú èèyàn bẹ́ẹ̀ yẹn á ti lọ sínú inbox wọn. Ẹ yá wá gba 10,000 ẹ tó bá ti ríbi tán ti ń bú mi, ẹ kò lọ síbẹ̀ o, kò lọ bá mi comment, kò lọ comment. Àwa òṣèyẹ ń bí àwọn tó máa ṣúọ̀ ló wà ń bí, àwọn tó lọ́pọlọ, tó ní ìmọ̀, tó ní òye, tó jẹ́ pé wọ́n lè fọpọlọ dí, wọ́n lè wo nǹkan tá à ń sọ kán fún bá wa dá sí pẹ̀lú ọpọlọ tó ní. Kì í ṣe ẹ wá fún mi ní 2,000, ẹ wá fún mi ní 1,000, orí burúkú. Ó dẹ̀ ń rówó ra data o, òun comment kiri, òun ṣí àwọn ẹni tó fẹ́ ṣí ẹ̀. Nígbà bá ṣí àwọn yẹn tán, àwọn yẹn ò ní fẹ́ ń kọ́bọ̀ wá máa bọ̀ ń bí ẹ wá máa gbé ẹ fún mi lówó. Ìyẹn ló lọ́jọ́ ìní wọn ní empowerment. Ẹ kàkà kó lọ bá Nibi Gold, kò ní Nibi Gold, ó yá, hard mi mọ́ empowerment yín náà. Ẹ ńgbà tó mọ̀ ẹ́ pé onídòwó ó dẹ̀ ń gbé empowerment káàkiri, ó lọ bá nífì kò ní Nibi Gold ó báwo ni ẹ agbẹ́pẹ́ ìyá yín ó náwó, èmi náà ti dé ní kan hard mi mọ́ empowerment. Má tún dé bímọ o, má tún jẹ́ eré ẹ bímọ. Alábí, kàkà kó lọ wá yẹ́lò sínú orúkọ rẹ̀, ó kó sì lọ jàre. Ọmọ Nibi Gold yẹn náà sì ẹ wo bí ayọ̀ nìyẹn fi fọ́ gbogbo empowerment yẹn. La ṣe ń sọ pé tí èèyàn bá ti ní ojú kòkòrò, tójú kòkòrò bá wà lára èèyàn, téèyàn dẹ̀ ní ìkà, á fi ṣe ara ẹ̀. Òun lọ̀rọ̀ Nifi Gold ní purọ́ fún yín. Ojú kòkòrò àti ìkà òun ló bá Nifi Gold débi tó délé ní. Ah, ẹ wá o, wọ́n ti fún lágbájá kan lówó kan bẹ̀ yẹn, ee wọ́n ti fún tẹ̀mẹ̀dù kan lówó kan bẹ̀ yẹn, ee má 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 bọ̀, má má bọ̀, ẹ wá wò, ẹ wá wò, wọ́n ti fún lágbájá kan. Òun ló fi bá Nifi Gold jẹ́ di èní eléni. Òun náà dẹ̀ ń gbowó kiri, òun náà dẹ̀ ń tọrọ jẹ kiri. Kì í ṣàláìsì nìkan ló lọ bá o, àìmọye èèyàn. Ẹ̀rí tó purọ́ bá wà náà pé a ní kó ẹ òkú kan ní kó ń kú lọ́dọ̀ ìyá wọn. Mo wò pé àá níwọ̀n tá a tún sì fún lówó ṣé káwa ó tẹ̀ ti block mi náà gbogbo èmi dẹ̀ rékè, mo ti delete message. If not ní bóyá bá gbé jáde fún ni mo ṣe ń sọ pé tó bá bí ire kóun gbé message mi wọn, èmi àti ẹ̀ kó gbé síta, kó dẹ̀ sọ bí tí mo kọ́ síbẹ̀ pé kúrò lọ́dẹ̀ Esabod, kó fi wọ̀n wá. Olóṣì kan, olóṣì ọmọ ni Nifi Gold yẹn, wàláì, kó fi wọ̀n wá. Àbí ṣèbó comment pé ẹ èmi wá bá òun the same thing pẹ̀lú kò gbére gbé mi tẹ̀ mọ́ pé ẹ̀gán lè purọ́. Ńgbà tá a ṣe ń bú Dorcas, only message tí mo send sí kò gbèrègbè òun ní pé ṣé o ní picture ọmọ Lizzy ní Lizzy Anjorin lọ́wọ́. Ìgbà yẹn ṣe ń ṣe ṣòfò Lizard dàmí fún Lizzy Anjorin, tájọ́ ń bú Lizzy ńgbà yẹn gidi, tóun náà ń bú Lizzy, tèmi náà ń bú Lizzy. Ó dẹ̀ bàtà ó ní pé ẹ mo ní kó wá máa bá mi jàjà fún ní jàjà Lizzy bá ó ah èmi ò yẹ kí speaker máa purọ́.
Mr. Gbàgbọ́n mi ní káàárọ̀.
Ẹ káàárọ̀ ma o. Ìlú wo lẹ wà tẹ́ tí ń káàárọ̀ yìí?
Mo ti sọ fún yín tó ní lẹ́yìn àwọn tí.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí Nifi Gold? Òun ni kò gbére dé o. Tó bá gbọ́ voice ẹ̀ nígbà tó wà lábẹ́ ẹ̀kún, nígbà tó wà níta ẹ̀ mọ̀. And ẹ̀sà àwọn àtẹ́sà bọ̀dù gbajà. Ẹ̀sà bọ̀dù sọ pé Nifi Gold ni kò gbére gbé. Ó ní òye jẹ ni. Ṣé ẹ rí ẹni tó kù tí mo fẹ́ kọ́ bá mi gbé ní Nàìjíríà yẹn? Ó sọ ohun tí mo wá àwọn tó wà lórí Facebook mi ṣe fún. Òun ni Nifi Gold kò gbére gbé yẹn. Ẹ̀sà bọ̀dù ti tọ́sí rẹ̀. Tẹ bá dẹ̀ ti ṣe sóyìí tó ń kẹ́ lọ gbọ́ ètò tó bá wà lábẹ́ ẹ̀kún yẹn. Kẹ wá lọ gbọ́ tó bá ń ṣe ṣó.
Tẹ bá gbọ́ àwọn méjèèjì, ẹ rí pé òun ni Nifi Gold. Ìgbà tó sábà dé ìbàjẹ́ gbà tó lọ síbo ló lọ kú tọ́dún yẹn, ó ti tó àṣírí ẹ̀. Ó náà ní Nifi Gold.
Ó ga.
Tẹ bá ti gbọ́ ṣọ́ yìí tọ́ra ni mo sọ fún yín kẹ́ lọ́gbọ́n àwọn ṣọ́ tó ti ṣe pẹ̀lú òun ẹ̀. Kẹ́ wá wò pẹ̀lú abẹ́ ẹ̀kún. Òun náà kò ní mo fẹ́ kọ́ bá mi pé torí gbogbo ẹni tó ṣẹ́ lórí Facebook ló máa bú ní ọmọ ohun tẹ́ ṣe fún. Ẹni tí ò ṣẹ́, òun náà ló máa lọ sí èèyàn tó máa lọ dé. Ìsàbà táìmù kan gbóhùn náà kan tún fámìlì ẹ̀ jáde. Òun ló mọ ibi òun ṣe ibi tẹ́ sábà ti sọ jíjà yẹn, òun náà lọ tó àṣírí ìsọjí tó sọ tí ìsọjí bínú lọ sọ ẹ sábọ̀. Ọmọ yẹn onítùkùtù ni. Tó bá ti gbẹ́rù ẹ̀ kó ní Èkó yẹn, tó bá ti lọ sí Ìbàdàn yẹn, irú tó yẹ kó tún ló máa tú. Ṣé ẹ mọ̀ pé ìgbà à ń jẹ́ mọ̀ pé tí ẹni tó lé ìjọba mo sọ fún yín, mo lẹ́ni yẹn mú ọ̀fà tó ń ṣẹlẹ̀. Mo ló yẹ kí EFCC gbé ṣe pé mi parọ́.
Ó mọ̀ nípa ìbàjẹ́ bàjẹ́.
Ẹ ṣe ti rí gbogbo mo sọ bẹ́ẹ̀ jẹ́ mọ̀ mo ní enabler lẹ́ni yẹn. Mo ń torí tí ò bá ń ṣe enabler ni kò ní kó máa lo kíní òun. Ẹ ṣe ẹ máa bá ṣò lọ.
Ẹ ṣeun gan. God bless you.
Ẹ ṣe dàrú.
Yes, ma'am. Ẹ jẹ́ kí n fi ṣe stop sọ bẹ́ẹ̀ ló pera ẹni. Olórí gbogbogbò stop sọ bẹ́ẹ̀. Màmá bọ́lú ẹni ẹlẹ́ni máa borúkọ lórúkọ jẹ́. Ìwọ wá jẹ́ bí ìyá stop sọ bẹ́ẹ̀ ni. Ẹ́ Yínká, ṣé ìwọ jẹ́ ìyá stop sọ bẹ́ẹ̀ ni ló fi ń lo stop sọ bẹ́ẹ̀? Ara bẹ́ẹ̀ ṣe ń borúkọ jẹ́ fáwọn ènìyàn tó lórúkọ láwùjọ nìyẹn o. So, n tó wá ń dùn èmi lọ́dọ̀ àwọn tó pẹ́ ara wọn ní speaker ni wípé pẹ̀lú gbogbo ohun tá à ń fún yín yìí, ṣẹ́rí tèmi bá ń support èèyàn tí n bá rí pé òní ẹni tí mò ń support ó ti ń ṣe kébékébé, time tó ń ṣe ṣóò kébékébé yẹn mi ní support ẹ̀, máa relax, mo lè máa fọgbọ́n ṣe é lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But kẹ́ wá rí àwọn kankan wá jáde, ẹ̀yin Odo Nation, ẹ ṣé gan ni o, kinní kan ilé tó ń kọ́ fún Fọlá ẹ̀, Dorcas ló ń gbowó ẹ̀ sápò. Èmi ò mọ bó rí títí yín ṣe kú tẹ́ ẹ̀ kọ́kọ́ rí document pé Dorcas, bí Dorcas bá yàgbé àfihàn yìí, kí ni dé tó find it difficult láti fọ ilé ìwé ilé ti Fọlá? Kí ni dé tó fi find it difficult? Ẹ dẹ̀ mọ̀ òótọ́ o. Kí ni mo sọ? Ẹ mọ̀ òótọ́, àmọ́ bóyá nítorí pé Lizzy ti wà involved lẹ́rù rẹ pé kẹ́ máa bá a purọ́ lọ. Èmi ò dẹ̀ ní báyọ̀ purọ́ bẹ́ẹ̀. Wàláì, tí Lizzy bá ṣe mistake, máa sọ fún un. Ọlọ́run gbọ́, òun náà mọ̀, òun náà mọ̀ wípé tóun bá ṣe mistake, ẹni yìí á sọ. Ìjà kọ́ ni gbogbo nǹkan, but ẹ sọ òótọ́. Ìta ń sọ fún Dorcas yìí náà, òótọ́ ọbẹ̀ là ń sọ fún. Òun lè wá máa bára ẹja wàhálà tiẹ̀ nìyẹn, but tá à ń sọ yìí, òótọ́ ọbẹ̀ ni pé kí ló dé tó jẹ́ wípé owó ilé tó lọ́ngbà lọ́wọ́ àwọn team ẹ, ìwọ ń gba percentage? Welcome ẹ, princess. Ìwọ ń gba percentage ń bẹ̀, ó dẹ̀ ń fi percentage tó kù òfin kọ́lé Yínká. Ẹ wá gbé 250,000, ẹ wá gbé fún Fọlá pé má sọ̀rọ̀. Olórí burúkú Fọlá tó jẹ́ pé àti ṣoríire ẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kó ṣoríire ni. Tẹ ṣe rí pé àánú ọmọ yẹn ò ṣe mí, mi ní purọ́, àánú ẹ̀ ṣe mí tẹ́lẹ̀. Yes, àánú ẹ̀ ṣe mí tẹ́lẹ̀ pé ọmọ mẹ́rin, báwo ló ṣe fẹ́ ṣe? But ìwọ tó lọ́mọ mẹ́rin tó dẹ̀ wá ń fi ẹ́ ṣe rádaràdà báyìí, tó dẹ̀ lè jáde kó bóde náà, kó o sọ̀rọ̀ síta pé irọ́ ìtẹ́ fi mí powó ó ti tó. Wọ́n wá ń lù ẹ́ rádaràdà, wọ́n ń lù ẹ́ rúdurùdu, wọ́n wá ń ṣe ẹ́ báṣubàṣu, wọ́n wá ń ṣe ẹ́ bó ṣe wù wọ́n, wọ́n wá ń tì ẹ́ gbọ̀ngbọ̀n lọ síbí, lọ sọ́hùn, lọ sọ́hùn, lọ síbí. Ó ò dẹ̀ lè jáde kó o sọ̀rọ̀, ó ò dẹ̀ lè jáde kí kó o faraya pé kí ló dé, kí ni mo kó nu gbá yín? Ìwọ o wá ń bò mọ́ra. Yes, ma.
Ọmọ ewé ni Fábọ́ọ̀dù ló ṣe kú o.
Mo gbọ́ bẹ́ẹ̀ náà, mo mọ̀ báyìí, mo mọ̀ pé ọmọ ewé ni.
Gidigidi ló ń tiẹ̀ lára ìjà yẹn ṣe lọ sọ́dọ̀ ọ̀dọ̀ olùyẹn ló ń jẹ bẹ̀ yẹn pé ewé ni. Ókè, ẹ ṣe, ó dàbọ̀.
Èmi náà mọ̀ pé ọmọ ewé ni Yínká.
Olójú kòkòrò ni. Lóòótọ́, ìyá wọn lókè lọ́hùn lè ní títì ẹ̀ lára, àmọ́ tó bá ti ń dọ̀rọ̀ pé ẹ lọ ń lo jìbìtì, ẹ ń jalè, ẹ lọ ń ráwọ́, ẹ ń purọ́ fáwọn team member, ẹ fi ń gbowó, àgbẹ̀yàn mọ́ra. Òun omi ìrọ́pọ̀ òun gbàgbàkúgbà bẹ́ẹ̀ yẹn tó máa di wípé ó yá, ẹ wá gbowó o, tẹ bá ti gbowó tán, kẹfẹ́ mi ní percentage kan bẹ̀ kí n máa fi kọ́lé, mo dá ọ̀tẹ̀. Àmọ́ Dorcas, ojú kòkòrò Dorcas pọ̀, já àgbà ẹ pọ̀, ó já ròsúlàgbà, ìyá olówó tibí òtúnjà yẹn náà gbà, kò ṣáà máa gba gbogbo wọn ní, kò ṣáà máa gba gbogbo wọn ní. Anywhere money dey ní dẹ́gbà ti rí Dorcas. Ló ṣe dàbí pé lọ́jọ́ tèmi ó dàbí pé ó ń tẹ́. Kí ni mo sọ fún yín? Ló ṣe ń tẹ́ ní ọjọ́ tòní. Owó yìí ti ràn mọ́ lójú jù. Tẹ́ bá fẹ́ owó ọ̀hún dẹ̀rẹ́kẹ̀, ẹ wá bèrè pé kí ló fi ṣe. Ààrẹ mi ò rí àlùbáríkà kankan lára ẹ̀. Bó ṣe wá ń gbà á bẹ́ẹ̀ náà làlùjọ náwó òsì sí pé yá bá mi kó èló ló ti gbà lọ́dọ̀ owó tẹ́ ẹ pa àti gba iye báyìí, ó yá bá mi mú tèmi náà. So mo fẹ́ lè sọ pé nínú owó Fọlá tó ń pariwo, ó ṣeé ṣe kó máa gba 60%, ó wá ń kó 40% fún Yínká. Nínú 60% tó ń gbà, ó ṣeé ṣe kálùjọ máa gba 40%, kó ní àlùjọ ìwọ náà gba 40% kó máa fi kọ́lé ẹ lọ, kó wá mú 20% nínú ẹ̀, kó dẹ̀ ṣe mọ̀, ó dẹ̀ tún gbowó lórí Facebook, kó wò pé yẹn náà ti tó mi. Dọ̀ àlùjọ ò lè fi ọwọ́ sọ̀yà kó sọ pé òun ò gbowó lọ́wọ́ Dorcas fi kọ́ ilé tóun kọ́ yẹn. Wọn ò bí ìyá ẹ̀ rè, wọn ò bí ìyá ẹ̀ rè. Ìyẹn àlùjọ kò lè jáde kó sọ pé ilé tí mo kọ́ yìí o, owó ara mi mo fi kọ́ láti ìsàlẹ̀ dópin, owó Dorcas kankan síbẹ̀. Wọn ò bí re, kò tó bẹ́ẹ̀. Ìyẹn ni pé bí Dorcas ṣe ń purọ́ fún wọn ní Odo Nation yìí pé owó Fọlá, owó Fọlá, bẹ́ẹ̀ náà ló ṣe ń sọ fálùjọ pé ìwọ má worry, ìwọ má worry, jẹ́ kí n lọ bá àwọn dìdìrín yẹn sọ̀rọ̀, màá gbowó lọ́wọ́ wọn. Kí ló tún kù tó fẹ́ kọ́lé? Ẹ mo fẹ́ kan, wọ́n fẹ́ roof ẹ̀ ní, má worry, màá fún ẹ lówó tó máa fi roof, ìwọ ṣáà má gbókú ẹ sá. Agreement kan ṣoṣo tó wà bẹ́ẹ̀ ni, ìwọ ṣáà má ti gbókú ẹ sá. Tó bá ti gbókú ẹ sá, sẹ́pọ̀ nídìí ọrùn orí ẹ sábọ̀dù bá gbé wá fún ẹ. Dorcas ò mind. Sẹ́pọ̀ nídìí orí Adébísí, ìyẹn ìyá mi, màá gbé wá fún ẹ. Ìwọ àlùjọ ṣáà má ṣe nǹkan ṣoṣo ni kò má ṣe, okó yìí má gbé sá, ó tán. Àlùjọ náà dẹ̀rẹ́kẹ̀, ojú kòkòrò tálùjọ ní ni Dorcas náà ní. Bí owó bí owó ni, tẹ bá ti fún wọn lówó, ẹ lè ní kó lọ pàyà wọn, wọn ò mind. Ọlọ́run ló ní pé Dorcas wà lu òyìnbó, ká ní pé Nàìjíríà ló wà ní, ó ṣeé ṣe kóun náà ti join àwọn olè tán máa máa lọ rob ní báǹkì. Ojú ni màálù ń rọ́ àlùjọ, ìyẹn ti rówó sí. If not ni ó ṣeé ṣe kó jẹ́ pé gbájúẹ̀ lòun náà máa máa ṣe. Kò yé yín? Ojú kòkòrò tó jọ wà lára àwọn méjèèjì, ó lè gbé, ó lè gbà á. Dorcas lọ gbé lọ́dọ̀ àwọn team member ẹ̀, àlùjọ jókòó, òun gbà sápò ní tiẹ̀. Òun lè ṣe rí pé àwọn méjèèjì jọ ń ṣe rádaràda lọ́jọ́ tòní. Nígbà tí ọmọ Fọlá yìí máa kọ́kọ́ wá tó ń pariwo, èmi ni wọ́n gba ọkọ ẹ o, èmi ni wọ́n gba ọkọ ẹ o, gbogbo ilé, gbogbo nǹkan tó ń rò náà ń gbà yẹn ni pé wọ́n á dá owó fóun, wọ́n á help òun, wọ́n á ràn òun lọ́wọ́, òun á rí owó tóun máa máa fi ṣe business. Àmọ́ lójú tèmi, ọmọ Fọlá ẹ fẹ́ dàbí ọ̀lẹ́dàrùn tí ò fẹ́ ṣiṣẹ́. Ibi tí Ọlọ́run ti wá máa wá mú tọ́lọ́run fẹ́ wá gbé Lizzy ga above ẹ̀ ni wípé ó wá lọ kó sọ́wọ́ gbájú ẹ̀ tó jẹ́, ó wá lọ kó sọ́wọ́ olójú kòkòrò. Ṣe àmọ́ pé ká ní pé Dorcas ò kì í ṣe ọmọ tó lójú kòkòrò ni, ibi tí Fọlá wà kọ́ ló wà yẹn. Ẹ má jà tanra wa jẹ, ẹ má jà tanra wa jẹ. Ibi tí Fọlá wà kọ́ ló wà yẹn. Ká ní pé bírú èmi báyìí ló kọ́kọ́ já sí lọ́wọ́ ni, àá èmi á sọ fún yín pé kọ́bọ̀ ẹ̀ kò ní bọ́ sẹ́nu àpò mi. Owó olówó kì í jẹ mí lójú, ẹgbà bẹ́ẹ̀. Tábà kàn jọ $10, akànjọ $10 ni, kì í ṣe nǹkan kan tó lè jẹ́ kéèyàn là. Ẹgbà èmi á mọ̀ pé àti tó wá jẹ́ pé owó tó jẹ́ pé kò ń ṣe pé bóyá wọn ó ní táàsì nú.
Owó tó ní tax nú, mi lè yọ kọ́bọ̀ nú ẹ̀. Ìtóni tí tó tẹ̀ ní tax gan, mi yọ ẹ́ pìnì. But ọwọ́ olójú kòkòrò ló lọ kó sí, tó jẹ́ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ìyá wọn ẹ̀jẹ̀ understand ní testing ground nígbà kan ẹ̀, tàwọn ẹ̀gbọ́n wọn ẹ̀, rántí testing ground ẹ̀, ẹ̀gbọ́n wọn ní testing ground, ìyá wọn, bóyá ẹ lè ti gbàgbé klepto tó yé yín, ibi ọwọ́ yẹn ló lọ kó sí. Àìsà Suleiman, ọwọ́ yẹn ló lọ kó sí. Ẹ wá wò ó, báwo lẹ ṣe fẹ́ gbowó lọ́wọ́ olójú kòkòrò? Ẹ sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ gba owó lọ́wọ́ olójú kòkòrò? Ojú kòkòrò Dorcas ló ń pa Fọlá lọ. Kò yẹ kí Fọlá wà níbi tí Fọlá wà ní owó tí wọ́n ti dá fún ní Odo Nation, tí wọ́n ti dá fún in the world, ìtàwọn ọmọ ewé gan dá ìgbà tó kọ́kọ́ wá, ìtí Gistlover gan gbà fún, ọ̀dọ̀ ibi tó lọ end life ẹ̀ sí, ọ̀dọ̀ olójú kòkòrò ni. Òun náà ó dẹ̀ please òun náà, ìyẹn Fọlá, pé bọ́n ṣe ń fún òun lépè pinni, bọ́n ṣe ń fún òun ní 200,000, tó ń fún òun ní 10 50,000, ó ti tẹ́ òun lọ́rùn. Owó pínísí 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 tó ń dálé lọ́wọ́, òun náà ti believe pé owó gidi rèé, ńgbà tó jẹ́ pé kò rí kan rí, kò ṣiṣẹ́ rí. Láti Lawal ló máa ṣiṣẹ́ tó máa ra mọ́tò fún. Lawal ló máa fo jágbó lọ tó máa nóyà onídìí èsì. Lawal ló máa jágbó lọ tó máa nóyà gbowó eléyìí fáwọn oúnjẹ ọmọ tí má nìyẹn ọ̀dẹ̀ fail. Ìyẹn kàn dẹ̀ decide pé jẹ́ kí n fẹ́yàwó kan sí, ó parí. Bí ó ti wá believe pé bí láti ṣe lọ yẹn, kò ní send owó oúnjẹ mọ́. Nínú ẹ̀ náà tún sì fún wa ní proof pé ẹ̀wọ́ o, pẹ̀lú bí láti ṣe lọ tó, ó sì ń send owó o, àmọ́ kò tó, kò tẹ́ lọ́rùn o. Let's do this to shade lazy ni wọ́n ń bá kiri, let's do that to pepper Lizzy náà ń bá kiri. Ẹ wá wo ibi tó tì wọ́n dé lọ́jọ́ tòní, wọ́n wá ń gbá ẹra wọn. Hi. Hmm? Hold on. Oh, okay. No. Hi, baby. How are you? Mm. So, gbogbo ohun tí ó ṣe àwọn yẹn ni wípé, tó ṣe ọmọ yẹn ni wípé ó ti bìlú pé ah, ó ṣe ó ta èsì dànùdànù ìgbà mélòó. Ojú kòkòrò náà ni. Gbogbo ohun tí ó bìlíf ní pé gbogbo tóun bìlíf ní pé bóun ti ṣe pariwo yẹn, congress ní kó mílíọ̀nù mílíọ̀nù sí òun lápò ni. Kò yé yín? Ó ti fọkàn sí pé ah, bí mo ṣe pariwo yìí o, ìjẹ́ dé o, burú ju owó máa sọ̀kalẹ̀ o. Àti wá ṣiṣẹ́ Fọlá, ó wá di wàhálà. Àti wá ṣiṣẹ́ Fọlá, ó wá di wàhálà. Ọlọ́run tó máa mú ṣẹ́rí, téèyàn bá ti ń gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ jù, tóun náà máa fi já sí, tóun náà máa fi já sí, kò ní mọ̀. Ó ti gbẹ́ kòtò Lizzy, ó ti gbẹ jù. Ń bọ̀. Ó ti gbẹ́ kòtò Lizzy, ó ti gbẹ jù. Kádẹ̀wá sí jẹ́ pé ó jẹ́ ọmọ gidi ni Fọlá ni. Nígbà tó ti ń bú ọmọ Lizzy yẹn pẹ̀lú ọmọ ìkókó, ó yẹ kó tẹ̀ sí jáde kó simpa. Olórí ẹbí ṣe wà pa, welcome my brother. Ó yẹ kó tẹ̀ jáde kó tẹ̀ sọ nǹkan kan. Ó yẹ kó tẹ̀ jáde pé àá, ó ti tó. Ohun tí mo ní kẹ́ ẹ ṣe kọ́lẹ̀ ń ṣe yìí. Aṣáàdì diamond and gold.
Adi Diamond and Gold now, tó tẹ̀ jẹ́ pé ọkùnrin tẹ̀ nìyẹn ń bá pò lọ́wọ́, tó fẹ́ bú ọkọ ẹ̀ báyìí, ó ní àbí tó fẹ́ bú ọkọ ẹ̀ báyìí, ó yarí kanlẹ̀ ni. Àmọ́ Fọlá ní láti fún wọn ní power for the authority. Ẹ máa ṣépè fún gbogbo wọn lọ. Ṣégè ìyá bàbá, welcome on board. Ẹ máa ṣépè fún gbogbo wọn lọ. Ẹ bá lè ṣépè fún wọn láti kẹ ṣépè fún, ẹ bá lè ṣépè fún Lizzy Anjorin, ẹ ṣépè fún kó tún gbọmọ kókó kò tiẹ̀ mind. Ìgbà yẹn náà lóòótọ́, ẹ má jà tọra wa jẹ, à á support ẹ o, torí àrò pé bóyá Lizzy fẹ́ ṣì tiẹ̀ ni, but a ti wá rí pé òun gangan ni èèyàn burúkú nu family yẹn. A ti wá rí pé òun gangan ni ọ̀dádá tó fẹ́ ta family yẹn síta. A ti rí pé tí wọ́n bá tètè lé dànù nínú ẹbí Lateef Lawal, ó ṣeé ṣe kó jẹ́ pé á tó stage kan, á bẹ̀rẹ̀ sí ní poison àwọn ọmọ tó kù, bó ṣe ṣẹnu bí ẹnu ẹni ṣọ́kùrọ́ yẹn. Ìyábọ̀ Òjó tó wá tó ń gbà ilẹ̀ lọ́jọ́ tòní àti Tóyìn Aimakhu ẹ́ àti Tóyìn Aimakhu. Àwọn èmi, ẹ jẹ́ ká tẹ̀ wo nǹkan kan ná. Kí lẹ rò pé ṣé ẹ kàn dẹ̀ rò pé Lizzy lè dédé jáde kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣóòfù Tóyìn láì ṣe pé Tóyìn ṣe nǹkan kan? Bẹ́tà farabalẹ̀ ní táìmù yẹn wípé àṣejù Lizzy pọ̀ la kàn gbé síbẹ̀, ìyẹn la gbé sórí. Farabalẹ̀ ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ọmọ yìí ṣe. Wọ́n lè jọ, ó lè jẹ́ pé wọ́n jọ ní, ó lè jẹ́ pé boyfriend, of course, kí ni ó lè ṣẹlẹ̀? Bẹ́tà farabalẹ̀. Ẹ wá wò lọ́jọ́ tòní, ńgbà tójú gbogbo wa náà bẹ̀rẹ̀ sí ní láì pé ah, astagafurulai, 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 ní gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo pé so wọ́n ti ṣe nǹkan tó tó yìí fún ọmọ yìí. Ẹ wá wo ohun tí ẹnu ìṣó náà ń ṣe lọ́jọ́ tòní pẹ̀lú Dorcas. Kò sí náà, ẹ wò pé ah, kí ló dé? Ah, kí n fẹ́yàn la fẹ́yàn ni. Ẹlòmíì gan, bàbá ẹ̀ gan, ìyàwó mẹ́rin lónìí. Àìmọye púpọ̀ ní wa táwọn kinní náà tó jẹ́ pé bàbá wọn kì í ṣe ìyàwó kan lóní, tó jẹ́ pé àwọn gan pàápàá gan, ọkọ tó fẹ́ kì í ṣe ìyàwó àwọn nìkan ló fẹ́. Orí wọn bẹ̀rẹ̀ sí ní pé ah, ẹ wà n tó ń ṣe Lizzy ló ń ṣàwa náà. Èmi tí mo jọ́bìnrin ya pé ọkọ mi ò fẹ́ mi ní kọ́kọ́ lọ́kọ mi fẹ́ náà, wá ní wàhálà tí mo wá ń gbọ́mọ lọ́mọ gbéṣẹ́ pé èmi náà wò pé ah, bàbá tèmi náà tó jẹ́ bàbá tèmi, ah ah, ó ń nà ọmọ lọ bí ìgbà tẹ́gùn bá nà yàn ni la ṣẹ̀ṣẹ̀ wá ń calm down. Èmi dẹ̀ ti rí pé ibi tí kinní yìí yíwọ́ sí, ìwọ ọmọ tó ṣe ẹnu ṣọ́ṣọ́rọ́ bíi ṣọ́bìrì yìí o, tètè ṣe báyìí o, tètè ṣe báyìí o, kí àwo má bàa yàtọ̀. Ìwọ ọmọ tó ṣẹnu ṣúṣúrú bíi ti pẹ́pẹ́yẹ yìí, tètè ṣe báyìí, tètè ṣe báyìí. Nǹkan simple thing, simple arithmetic. Lọ túbá, ó ti balẹ̀ jẹ́. Gbogbo ibi tá a wà lẹ́nìí yìí wà láìtàláì, ìwọ ọmọ Fọláì ló fà á. Gbogbo ibi tí a wà lẹ́nìí kò ṣe ẹ̀yìn èèyàn méjì ju ìwọ ọmọ Fọlá yìí lọ. La ṣe rò pé àwa ti fígọ̀ gbogbo yẹn á tún pé tó bá yá orí ẹ̀ náà ló máa dà lé lórí o, tètè lọ ṣe báyìí, tètè lọ ṣe báyìí. Àmọ́ idiot ara ẹ tó jẹ́ tọpọlọ ò pé dáadáa ni ò jẹ́ kó o gbọ́ràn. Àìwá gbọ́ràn ẹ wá wo ibi tó kó ẹ dé o, ó ti kó ẹ wọ alágbọ̀n o, ó ti kó ẹ wọ kirikiri o. Àìmọye lawsuit lóríṣiríṣi o, àìmọye lọ sí kóòtù lẹ́ni wá sí kóòtù lọ́la o. Olórí burúkú ara ẹ, ká ní pé simple instruction tó ló bá gbọ́ ni lẹ́nu tiwa yìí, kó bọ́ síta kó ní láti dáríjì mí, mo rí pé mo gbé voice note ẹ jáde, wọ́n ń béèrè bó kọ ọkọ ẹ ṣe rí lọ́mọ inú ẹ. Fọlá blogger jáde, ó gbé ẹ sí online, ó dẹ̀ ń béèrè pé kó máa ṣe àlàyé bí oko ọkọ ẹ ṣe rí. Òwò náà dẹ̀ ń la ẹnu, òun sọ̀sọ́kùsọ. Wọ́n wá ń sọ pé òṣè làtí. Àwọn tí ò ní làákàyè kan wá ń sọ pé òṣè làtí. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń bọ̀ náà, tó jẹ́ pé ọkọ ò kí ń fi kọ́bọ̀ lẹ́lé. Àìmọye nílùú òyìnbó pàápàá tó jẹ́ pé ọkọ máa ń sùn ń jí ni, ìyàwó ló máa máa sáré lọ síwájú, sáré lọ sọ́ọ̀sùn, tó máa lọ máa wóúnjẹ. Wọn ti torí ẹ̀kọ́ pọkọ wọn. Ìwọ wá rẹ́ni tó tẹ̀ tún ṣì ń ṣe for the fact pé tẹ̀ ní pé gba mọ́tò máa fi ṣẹ̀ṣẹ̀ rìn níbi táwọn ẹgbẹ́ tán láwọn lọ́kọ wọ́n ń gun ọ̀kadà, Wọ́n ń gán mọ́ọ̀lù ẹ̀, wọ́n ń sáré lé bọ́ọ̀sì ní bus stop tá à ń rí ìwọ́dẹ̀ rẹni tó gbé mọ́tò gidi fún ẹ. Crosstour ló pé é. Crosstour wá jẹ́ mọ́tò ṣeréṣeré under crosstour mà ló pé é. Lèèyàn kan, ọkùnrin kan gbélé ẹ lọ́wọ́ pé gbà mo fún ẹ, ìwọ ìyàwó mi máa fi ṣẹ̀ṣẹ̀ rìn, ìyẹn ọ̀dẹ̀ wá tọ́jú ẹ tó. Nínú gbogbo ohun tó ní láti ṣe yìí, àgbọ̀bí tó kankan tó ti sọ pé Láti náà ẹ̀ rí. Nínú gbogbo ọ̀rọ̀ tó pa pápá, àgbọ̀bí kankan tó sọ pé Láti ò fẹ́ràn ọmọ ẹ̀. Kí ló tún wá ń wá lára ọkùnrin? Òun fẹsẹ̀ ní ó gbé mọ́tò fún, ó gbé mọ́tò sí ẹ̀ǹdí. Òru mẹ́ ẹ, ó ní pé kó má lo fan, kó má lo AC. Ọmọ ń sunkún, òun ló débẹ̀ tó nífẹ̀ẹ́ ọmọ. Àmọ́ òrí yẹn lọ́kùnrin gidi ń gbò wá bọ́mọ ẹ lọ́wọ́ ń sìn wá ń kékeré. Àwọn ọkùnrin gidi wo ni wọ́n rí ń ta tán máa tẹ̀sọ́ pé àwọn fẹ́ súnmọ́ ọlọ́mọ kan sọ́lọ́mọ méjì ló wá fi wọ́n wọ̀n mí lọ́kùnrin gidi òun tó rí ń ta tó máa ní lágbájá báwo ni ṣó ti bímọ, tó máa lóun ti bímọ, tó máa dẹ̀ sọ pé òkè mo fẹ́ fẹ́ ẹ tọmọtọmọ, wá kà wọ́n fún mi. Bóyá ló máa rẹ́yọ kan ká tó wá sọ pé pẹ̀lú ọmọ mẹ́ta ó tún sì accept ẹ, ó dẹ̀ tún sì fi ẹ lọ́kàn balẹ̀ pé ní sùúrù òun sì máa wá, ní sùúrù jẹ́ kí n ṣètò ara mi, mi ò gbàgbé ẹ, mi ò gbàgbé ọmọ, àmọ́ yẹn ò tẹ́ ẹ lọ́rùn. Bí bó ti ṣe dọ́dọ̀ Lizzy yẹn, kó ti gbẹ́ pé ó ti send 1 million, 2 million. Bóyá ká blame Láti náà pé ó ti fi owó bà ẹ́ jẹ́, kò tọ̀rọ̀ bí sọkúsọ. Bóyá ká wá blame Láti làwà náà pé ṣé kìí ṣe pé ẹ ti fi owó bọ ọmọ yìí jẹ́. Nígbà táwọn ẹgbẹ́ ń sáré mọ́ mọ́ọ̀lù ẹ̀ tóun gbé mọ́tò gidi ṣẹ̀ṣẹ̀ rìn, nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ mú pépà tó fi ń fẹ́ra tóun gba èsì sórí, nígbà tó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ ọlọ́ tó tẹ̀ bí ọmọ kan kò rọ́kùnrin gbóhùn sílé, tóun dẹ̀ lọ́mọ mẹ́ta sí mẹ́rin, tó dẹ̀ rẹni tó ń ṣe gbogbo ẹ̀, ṣé ayọ̀ gan ò ní fẹ́ pọ̀ jù? Ayọ̀ ló ń ti Fọlá, ṣé ayọ̀ ò ní pọ̀ tó? Ẹ jẹ́ ká blame Láti náà pé ó ti òun Láti gangan ló bàjẹ́ ní ò jẹ́ kó mọ yìí ló máa fi lọ gbé èsì tà ní 50,000. Pé ọlọ́gbà mi o, lèèyàn máa fi lọ ta AC almost 500,000, wàá dẹ̀ gé, wàá dẹ̀ sọ, wàá dẹ̀ calculate 10 90% off. Ìwọ yìí gan bonanza àti tiẹ̀ tún yàtọ̀ o. 90% off ní Fọlá ṣe lórí AC, ká máa ẹ̀ tí sọ ohun tó máa ṣe lórí mọ́tò. 90% off.
So I'll check your WhatsApp.
Okay, hello. Ẹ kalẹ̀. Yes ma. Ṣé ẹ rí nọ́mbà tí mo pín yẹn, ṣe lè call nọ́mbà yẹn? Yeah, mo ní 12 minutes ṣáà fẹ́ tẹ bá rí náà ẹ lè call ẹ̀. Eléyìí ò sì ní kinní. So mo ní 12 minutes láti kúrò níbí. Ó dẹ̀ yẹ kí n call yín. So mo ní 10 minutes. Ẹ jẹ́ kí n sáré pe woman yẹn kí ká lè máa lọ, kí n lè máa lọ. Torí tó bá ní kẹ́ call ilé. Ok. Ẹ jẹ́ sáré pe woman yìí kan call. Ah, time gan ti fẹ́ tán, but notwithstanding, àwọn bá ṣe máa ṣe. Ah, time gan pẹ́ o. Eléyìí bóyá part iṣẹ́ tá à ń ṣe ìyá fẹ́ ní part o. Á ní part o. Wàláì. Á ní part o.
Ben, you want me to do?
Hmm? Logging into the computer.
What do you want me to do?
In my okay, come and take this watch. Come and take this. Hello, ẹ máa sọ̀rọ̀ lọ. Yeah.
Yeah, thank you so much.
Welcome.
Okay, sir. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir?
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín.
Yes, sir. Lizzy ni àánú mi ṣèjì nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ah, advice tí máa fáwọn obìnrin ni pé ṣé rí tá bá fẹ́ fẹ́ ọkọ tí kò tó fún yẹn bá jẹ́ billionaire, kò bá dẹ̀ jẹ́ pé kò tiẹ̀ ní kankan lọ́wọ́. Ká kọ́kọ́ wo àwọn ìyàwó tó ti fẹ́, ká wò bóyá olóko lè ṣí olóṣì ni wọ́n, ilé òsì náà ti jáde. Because ṣe rí, to be honest, nǹkan táwọn olówó ti fi ń fẹ́ fẹ́ olùsí yẹn ni wọ́n máa ń ba ilé ọlá jẹ́ ni. Wọn ò ṣe lọ bá ìyàwó wọn Mercy Aigbe kọ́ máa bá sórí burúkú Fọláṣe. Ṣé Lizzy nìkan ló máa kọ́kọ́ fẹ́ ọkọ ni? Tẹ wá fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, tẹ fẹ́ ba ayé, tẹ fẹ́ rún ayé ẹ̀, tẹ fẹ́ ayé tí ilẹ̀ márùn. Ẹ wo bí ìyàwó yìí ṣe ń ṣe tó ń gbọ́wájú tó ń gbẹ̀yìn, tí iye tiẹ̀ bá ti bàjẹ́ tó bí nìkan ó ní láti ba ayé ẹni every other people jẹ́. Ó dáná ewu kó tó ewu ewu tí nǹkan bá ń ṣe Lizzy ṣe. Ẹ àwọn kan wá jáde, wọ́n gbé Lizzy sí gbé ìyá yìí tó jẹ́ pé Lizzy gan ó dẹ̀ ti yẹ kó tún ìyá yìí gbé. Ẹ wá ń ṣe tí orí burúkú tí ò make sense.
Wàláì.
Ẹ wá ń ṣe tẹ́ pé àwọn tẹ́ ń support wọ́n ti dáyé sí náà jẹ́ tẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ rí ayé yín ẹ̀ rí túnṣe ìbá ṣe sọ̀rọ̀ lọ́kùnrin this moment. Ẹ̀ rí ayé yín túnṣe. Wọ́n ẹ ń jọ́ sílẹ̀ ẹ̀ ń ṣe sọ̀rọ̀ tẹ́ pé kò lè dánmọ́rán náà. Torí pé kò sí olówó sí lẹ́yìn alábòsí. Ṣe mí gan o tí mo ti wò báyìí, àánú lẹ́yìn yẹn máa ń ṣe mí bí In fact, wọ́n fẹ́ bá ayé ọmọ ìjẹ́bọ̀, Ọlọ́run ní bá ayé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni. Àmín o.
Mo lẹ́ bá lady yìí play iná. Ìyábọ̀, Larissa àti gbogbo yín irú àti lady ìtàn pè tó yìnyẹn náà, òun náà wà lára wọn. Torí greatness òun náà. Tí kò fẹ́ bá yìí, kí ló ṣe, kí ló ní ìṣe fún gbogbo yín? Ṣe fún yín kí ni dandan lẹ́yìn ọmọ lọ́wọ́? Pọ̀jù Wo ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ fẹ́ ọkọ, ẹ máa wò bóyá ló ṣe èèyàn làwọn ọkùnrin náà tó kọ́kọ́ fẹ́ rí.
Pọ̀.
Wọ́n ti lọ, wọn ti lọ, wọ́n sì wà bẹ́ẹ̀, wọn sí bẹ́ẹ̀. Ẹ kò tó wò bóyá lóṣù ni wọ́n. Tó bá ti jẹ́ lóṣù ni wọ́n, ti bí ó lè fẹ́ máa fẹ́ wọn. Wọn fọ́kọ ló fọ́kọ ní fẹ́fẹ́ bá yẹ wọn lọ́mọ jẹ́ pátápátá. Ẹ wo Ọlọ́run ṣe á ṣe púpọ̀ ní ọ̀rọ̀ tó wà lẹ́ yìí o. Ṣẹ́rí ti dọ̀tá ti tèmi èmi mẹ́nu bá torí ayé kẹ́ ẹ̀ ti bàjẹ́, bẹ́ẹ̀ kọ́ ti mú pa ayé ẹ̀ ti bàjẹ́. So kọ́lọ́ kó ṣàánú gbogbo wa ni. Mo kó ètò Ọlọ́run máa fún un ṣe.
Àmín mà o. Àmín mà o. God bless you. So ẹ jẹ́ kí n máa fi ó ṣeé ṣe kí a padà wá ṣẹgbọ́n, mo fẹ́ sáré ṣe nǹkan kan. Aago mi tẹ́ bá wọ̀dọ̀ yín bẹ̀yẹn, aago 4 ti fẹ́ lù. So tó bá máa fi di ọ̀la àbí tí bá lè padà wá, tí bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí, tí bá ti tètè parí ẹ̀, mo sì lè padà wá, but tí bá lè padà wá, a máa ríra lọ́la, ṣẹ gbọ́. Ẹ ṣeun gan-an, ojú òní tì yín o. Thank you so much. God bless you. Bye.